Tipẹ́tipẹ́ ni àríyànjiyàn ti máa ń wà nípa wípé bí wọ́n bá fi kìnìún kan àti tiger kan sílẹ̀, èwo ló ṣeé ṣe kó borí nínú àwọn méjèèjì nínú ìjà? Ìbéèrè kan tó ṣòro wá ìdáhùn sí púpọ̀ púpọ̀ òun ni ìbéèrè yìí. Ìdí ni wípé àti kìnìún àti tiger, àwọn méjèèjì ẹranko ńlá ni wọ́n, alágbára ni wọ́n sì ń ṣe pẹ̀lú. Ṣùgbọ́n bí tí wù kó rí, tá bá ní ká wò ó, tiger ó máa ń tóbi díẹ̀ ju kìnìún lọ. Ṣùgbọ́n màá fún yín ní àwọn àpẹẹrẹ bíi méjì àbí mẹ́ta kan nípa àwọn méjèèjì. Àkọ́kọ́ ni wípé ẹranko tí wọ́n ń pè ní tiger, ẹranko kan tó máa ń dá wà, ológun dá dúró ẹranko ni wọ́n. Wọn kì í ṣe ẹranko tí wọ́n máa ń jẹ̀ papọ̀ bíi kìnìún. Ṣé ẹ mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá rí kìnìún ló máa ń jẹ́ wípé wọ́n jọ máa ń dọdẹ papọ̀ ni, wọ́n jọ máa ń pọ̀ tí wọ́n máa ń dọdẹ. Ṣùgbọ́n tiger ológun dá dúró ẹranko ni. Èyí tó túmọ̀ sí wípé àwọn kìnìún bí wọ́n bá pọ̀, èyí gan ló máa ń fún wọn ní agbára. Ṣùgbọ́n eléyìí kì í ṣẹlẹ̀ bá a bá ń sọ̀rọ̀ nípa tiger o, torí ó mọ̀ wípé òun ò ní backup kankan, kò sì sí ẹ̀yà tiger míì tí wọ́n jọ wà ńbẹ̀ tó máa gbèjà òun bíjà bá dé. Fúndìí èyí, àwọn tiger wọ́n máa ń mú un bí iṣẹ́ ni bí wọ́n bá wà lójú ìjà. Èyí tó túmọ̀ sí wípé àwọn kìnìún kò mọ́ wọn lára kí wọ́n máa dájà ní kìnìún kan. Fúndìí èyí, bí wọ́n bá fi tiger kan, kìnìún kan sílẹ̀, ó ṣeé ṣe kí ẹranko tá a mọ̀ ní tiger kó ní máàkì lápá ibí yìí. Ohun kejì tí mo fẹ́ sọ ni wípé láti ilẹ̀ pẹ̀pẹ̀ àwọn kìnìún ni wọ́n ti jẹ́ jagunjagun. Wọ́n máa ń ja ọ̀pọ̀lọpọ̀ ogun àti ọ̀pọ̀lọpọ̀ ìjà. Fúndìí èyí, àwọn kìnìún láti ilẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé wọn ni wọ́n ti jẹ́ jagunjagun. Kódà gan, láàrin ara wọn, àwọn akọ máa ń bára wọn jà lásìkò tí wọ́n bá ń fẹ́ ṣe yùnkínyùnkín pẹ̀lú abo. Ẹranko tá a mọ̀ sí tiger kò láǹfààní láti bá tiger ẹgbẹ́ ẹ̀ kankan jà bí àwọn kìnìún bí wọ́n ṣe máa ń ṣe. Èyí tó túmọ̀ sí wípé ní gbogbo ìgbà ni àwọn kìnìún ni wọ́n fi máa ń gbáradì fún ìjà. Eléyìí lè jẹ́ máàkì kan fún àwọn kìnìún náà. Ohun míì tún ni wípé títóbi tí àwọn tiger máa ń tóbi ju kìnìún lọ. Àǹfààní ńláǹlà leléyìí náà lè jẹ́ fún àwọn tiger bí wọ́n bá pàdé kìnìún lójú ìjà, nítorí wípé a ò lè yọ títóbi kúrò, ara ìjà sì ni eyín wà. Lóòótọ́ o, títóbi náà kì í ṣe gbọ̀ọ̀rọ̀gbọọrọ, ṣùgbọ́n bí tí wù kó rí, ní gíga, ní fífẹ̀, ní títóbi, àwọn tiger wọ́n máa ń yọ díẹ̀ díẹ̀ ju kìnìún lọ, wọ́n sì jáfáfá púpọ̀. Eléyìí náà lè jẹ́ ìdí kan fún tiger láti borí kìnìún nínú ìjà. Tẹ́ bá sì wá ṣàkíyèsí àwọn kìnìún, pàápàá àwọn akọ wọn, ẹ̀ ẹ́ rí irun jìnwìnì kan èyí tó máa ń bò wọ́n lọ́rùn. Irun jìnwìnì tó máa ń bo àwọn kìnìún lọ́rùn yìí, ó máa ń dáàbò bò wọ́n o lójú ìjà, kì í ṣe pẹ̀lú tiger nìkan, ṣùgbọ́n pẹ̀lú ẹranko kẹ́ranko tí wọ́n bá jọ ń jà. Fúndìí èyí, bí tiger àti kìnìún tán bá jọ ń bára wọn jà, kì í lè tètè yá bọ̀rọ̀ fún eyín tiger láti wọlé sí ara kìnìún, pàápàá níbi kaṣan ọrùn wọn, èyí tó lè mú kí wọ́n tètè kú bí wọ́n bá bù wọ́n jẹ níbẹ̀. Àǹfààní ńlá kan leléyìí náà jẹ́ fún àwọn kìnìún. Kẹ́ ẹ sì máa wá wò ó, èékánná àti eyín ó ṣe pàtàkì púpọ̀ nínú ìjà fún àwọn ẹranko tí wọ́n jẹ́ ẹran ìjà. Èékánná tiger ó máa ń yọ ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ díẹ̀ ju ti kìnìún lọ. Bákan náà ni eyín tiger ó tóbi, ó léwúra, ó sì mú díẹ̀ ju ti kìnìún lọ. Àǹfààní kan nìyẹn náà lọ́tọ̀ fún tiger láti tètè jáwé olúborí nínú ìjà tó bá pa tiger papọ̀ pẹ̀lú kìnìún. Àǹfààní míì fún àwọn kìnìún ni wípé wọ́n jẹ́ ẹranko kan tí wọ́n lè jà fún ìgbà pípẹ́, kì í sú wọn, kì í rẹ̀ wọ́n, nítorí ohun tí wọ́n ti fi kọ́ra wọn láti ilẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn ni. Wọ́n lè jà fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí láì dúró, láì sinmi. Ṣùgbọ́n mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú ni ìwà tí àwọn tiger máa ń hù, pàápàá tíjà bá pa wọ́n pọ̀ pẹ̀lú ẹranko kan tó lágbára gan. Tí wọ́n bá ti ń rí wípé kinní ọ̀hún ti ń fẹ́ yíwọ́, àwọn tiger máa ń tètè sá lójú ìjà ju kìnìún lọ. Kìnìún lè jà títí títí tó fi máa kú, ṣùgbọ́n ìwà mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú, òun ni àwọn tiger ni wọ́n máa ń hù. Ṣé ẹ sì mọ̀ wípé akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn ló máa ń bá ogun lọ. Bí tiger bá ń bá ẹranko kan jà, Ohun tó máa ń wà lọ́kàn wọn ni kí wọ́n tètè ja ìjà náà láàrin ìṣẹ́jú díẹ̀ kí wọ́n sì borí. Èyí ló fi léwu fún kìnìún bí tiger bá ń bá kìnìún jà. Ohun tó máa wà lọ́kàn kìnìún ni kí àwọn ṣáà máa jà lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tó wà lọ́kàn tiger ni bó ṣe máa tètè borí, bó ṣe máa tètè pa kìnìún náà láìsí wípé ìjà òun ó lọ fún ìgbà pípẹ́. Pẹ̀lú gbogbo kókó tá a mẹ́nu bà yìí, lójú ìwòye tèmi o, ẹ mọ̀ wípé a kì í wo ọ̀rọ̀ bákan náà. Èmi rò wípé bí wọ́n bá fi tiger kan, kìnìún kan sílẹ̀, bí wọ́n bá jà lẹ́ẹ̀mẹwàá, ó ṣeé ṣe kí tiger kó borí lẹ́ẹ̀méje tàbí lẹ́ẹ̀mẹ́fà. Kí lójú ìwòye tiyín náà? Ẹ bá mi kọ sábẹ́ comment section fídíò yìí. Ẹ ṣé púpọ̀. Ǹjẹ́ títí ìgbà míì tá tún lóore ọ̀fẹ́ láti pàdé, láabi ò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi o. Àdìtú Èdùmàrè